Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Àwọn àfá nípa ọ̀rọ̀ ọ̀gánu kò gánu, wọ́n ń jáde, wọ́n ṣe tàwíl wípé à ṣùgbọ́n wọ́n lọ ṣe táàzíyà ni. Naam, ẹ̀dá sọ báyìí, nínú Islam kò sáburú bí táàzíyà, kò rẹ̀ sí pé ọjọ́ báyìí pàtó ló mọ tá a gbọ́dọ̀ ṣe é mọ́. Ó fẹ́ ṣe bí ẹni wọlé àbí ẹsẹ̀ yìí ò lé ní. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ní pé ní ẹni tí ó yàkàyàkà àwọn àfáà tó sọ̀rọ̀ burúkú sí wọn níbi tó ti kọ́kọ́ dájòkó pẹ̀lú àwọn nǹkan tán bá gbé jáde, tán tún padà wá pé ń ta gbangba padà pé kó wá tọrọ àforíjì tó nílá, bóyá torí ìgbéraga ni o, bóyá jọrọ ẹni lójú ni o, bóyá nítorí pé bóyá àwọn àfáà wọn ti jọ di wọléwọ̀de ara wọn, ti ríra wọn tán ni o, Allahu ta'ala a'lam. Àmọ́ tíyàn bá kú ní gírímọ́ńkáyì, tí ó sì ní ìbọ̀wọ̀ bó ṣe lè wọ̀ ọmọ, tó sì mọ̀ pé àwọn ẹni yìí àfáà ni wọ́n lóòótọ́, gbogbo tí ó bá lè wù kó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n gbé lọ́wọ́ ẹ̀kọ́ mọ̀ sàpọ́nlé ẹ̀ lára wọn. Àmọ́ àfáà Imam Shafi rahimahullah ó ní fala wallahi ma fil aishi khayrun wala dunya idha dhahaba al-haya'u. Akọni ma ní tìjú tú ọ̀pọ̀. Ó ní kò sórí inú ayé tó bá ti di pé ní ìṣẹ̀mí tí yẹn ṣe ayé rẹ̀ náà kò lóore, idha dhahaba al-haya'u, bí tìjú bá ti lọ. Ẹ̀dá kò ń bẹ̀ ẹni yí àwọn èèyàn mọ̀ dáadáa ní ẹni tó ti pé níbi kankan bá àbí kí nǹkan máa dàrú, ó ti rá kọ́lá lágbo fújì wọn gẹ́ pẹ̀lú kìí ṣe ọlọ́kọ́ ṣàánú ẹbẹ̀ kọ́lá wa ń lọ. Ẹjá wa padà wá káyẹjú ẹ̀ pé ní táwọn àfáà ń sọ tán fẹ́ máa lọ sábẹ́rẹ̀ yìí, ẹjá dá tó ń kálukú fún un káwọn àfáà yìí máa lọ ganu káàkiri lóòótọ́, wọn ò lọ́bẹ̀ nítorí táàzíyà. Ẹ̀dá kọ́gbọ́n tí àwọn àfáà wa yìí sọ ní jazakallahu khairan.
Màrúfù rọ̀ sọ́fí ló kí ó tó kéwù àbúrò mọ́mí ni. Oyè yìí ọ̀kẹ́ rà. Ó ní gbogbo ẹnikẹ́ni tó bá rí àwọn àfáà tí wọ́n ń faṣọ yìí àwọn àfáà ya, mo ní kílẹ̀ bí àwọn àfáà tí wọ́n.
Ah, ok, ẹwí ẹwí délẹ̀, ẹwí délẹ̀, ẹwí délẹ̀, ẹwí délẹ̀, ẹ má bínú.
Lọ lè kí ẹni tí ìyá rẹ̀ kú. Tázíyà bàbá, ẹbí súnà Nábì Muhammad.
Bẹ́ẹ̀ ni, súnà ni, súnà ni.
Alábàágbé wa aládùúgbò wa ni a mọ̀ rí ẹni tí ìyàn kú fún tó bẹ́ẹ̀ nídìí kan tó sọ fún wa pé ẹ lọ lè kí ni.
Ẹja kó dúró báwọn náà. Táàzíyà ipe ẹ̀ǹtẹ̀yàn kú fún kí wọ́n lọ kí, dandan kọ́ ni kí wọ́n lọ lé rẹ̀ lọ kí, wọ́n lè pè lórí fóònù. Àmọ́ tó bá ti pé ní ìsúnmọ́ rẹ̀ ni wọn náà lọ bá dé ogbó lẹ́fù yẹn, àmọ̀mọ́ àwọn mọ́mù kan tó ṣe pé látìgbà tíṣẹ̀lẹ̀ ń ti ṣẹlẹ̀ àwọn tí ń pò ibẹ̀, wọ́n lọ wọ́n ń bọ̀, wọ́n lọ wọ́n ń bọ̀, ní bọ́n ṣe ń wálé wọ́n ṣe ń padà síbẹ̀ sọ́fíìsì nù ni kí náà lọ rí ìsúnmù síbẹ̀ sí. Ẹ dá wa lóhùn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ní ẹni yìí ti sọ́kàlẹ̀ ó ní wọ́n ganu síbì kan, wọ́ọ̀dù ganu òun gan, ẹni tó fẹ́ lọ táàzíyà tí ò bá fi lè lọ bẹ̀ kò ní sọ pé wọ́n wá ganu, gíganu òun ò ní jẹ́ àbí kò ní padà rán òun mọ́. Tó wá ti pè lórí fóònù pé Aláàjì ẹ pẹ̀lẹ́ ẹkú tọrọ ìyàwó, Ọlọ́run ó foríjì wọn o, ó ti parí, ẹ ṣe sùúrù o, Ọlọ́run ọ̀rọ̀ yín lójú o, kò lè mọ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àmọ́ ṣàfẹ́kù ara wa o. Ọ̀rọ̀ tó tutù, ọ̀rọ̀ tó dáa tí yóò mọ gbé bànújẹ́ òun kò lẹ́mìí rẹ̀, ẹ bá ti sọ ó ti lọ. Àmì ìwà gbàbẹ̀ lọ ẹni pé tàbùkù àwọn àfa, irú àwọn àfa, ǹjẹ́ àwọn àfa náà fúnra wọn náà fi ra wọn sápò àpọ́nlé? Ní táwa ń sọ nìyẹn. A ní tẹ́ni yìí ṣe dáa, a níwọ̀ ọmọlúàbí bẹ́ńbẹ́, a níwà mùsùlùmí tọmọ tán pè láàfà, a ní bẹ́ńbẹ́ mùsùlùmí torí rẹ̀ pé tọmọ tán pè láàfà, ẹ́n tó sì mọ tán pè ní mẹ́sìn, tó sì bùkátà sí mẹ́sìn nínú ayé rẹ̀. Nígbà tó ń sàásìn yáwọn nísìnyí, òun kọ́ ló gbé ya rẹ̀ sí, òun kọ́ ló kírun sí ya rẹ̀ la, àbí àwọn àfáà náà ni wọ́n wá ṣe. Tó bá mọ iyì wọn dé lẹ́fùn ni, ó lè ṣe fúnra rẹ̀ o, tó bá ó lè ṣe fúnra rẹ̀, kò sáburú ń bẹ̀. Àmọ́ tó ń bá bàrà nǹkan tí ò jẹ́ bàbàrà. So tó bá ṣe wá sí pé ní ọwọ́ mọ iyì wọn, at least àwọn náà ni máa ń pè, ó fẹ́ ṣe wàlímọ̀ fọmọ, ó fẹ́ ṣe kíní kan, ó fẹ́ ṣe nímì, àwọn náà máa ń pè gẹ́gẹ́ bí pé tó kálukú ń fi wọ́n ṣe náà nù ni. Àmọ́ pàtàkì ni pé níkun ọkọ̀ yín ní mẹ́sìn, ẹ béèrè fatiwa ẹ̀sìn lọ́rọ̀ wọn. Tẹ́ bá mọ pàtàkì àwọn àfáà, tẹ́ ẹ mọ iyì wọn, irú nǹkan báyẹn nítorí rẹ̀ bá pé mùsùlùmí ò ní máa sọ jáde lóòótọ́, kò sí ọ̀rọ̀ ńbẹ̀. Ẹni tí yẹn máa sì gbádùn mùsùlùmí kò ní máa sọ. Àmọ́ kí làwọn àfáà wọn náà bá dé lẹ́fù wọn tọ́wá di pé wọ́n bọ̀ wá ganu, wọ́n tún wá wí fún wọn, tún wá insist, ọwá ní ẹ máa bá fìdáwù yá àwọn lọ. Ó túmọ̀ sí pé torí fìdáwù ni wọ́n fi wá. Èé ṣe torí fìdáwù ni wọ́n fi wá. Ọ̀dà wọ́n wá ṣe táàzíyà fún yàn, wọ́n ti fún un lága tó jòkó sí lẹ́gbẹ̀ẹ́ ọ̀tọ̀, wọ́n ti fún un lága separate lọ́tọ̀. Gbogbo àwọn ọmọ ìyá tó kù ńkọ́, ìbànújẹ́ wọn kàn wọ́n. Àwọn àfáà náà ti tò kalẹ̀, àwọn èèyàn náà ti jòkó kalẹ̀. Ẹ máa bá fìdáwù lọ lówí, kò ní ẹ continue pẹ̀lú ìdárò tẹ́ ẹ wá ṣe àti ọ̀rọ̀ ìrọ́mi lójú tẹ́ ẹ wá fún mi. Àbẹ́ ẹ̀kọ́ wọn débẹ̀ ni.
Àwọn àfáà ṣe táàsì àwọn lọ sí lóòótọ́ àbí wọ́n lọ ganu? Wọ́n lọ ganu ni bàbá, ẹ parí rẹ̀.
Kò nídìí káyọ̀tẹ̀ tí wọ́n á sọ pé arákùnrin lọ lè kí lágbájá. Kò nídìí wọ́n lọ lè sojúṣe tí wọ́n ní. Wọ́n sojúṣe tí wọ́n ní. Ọwọ́ afaṣọ àwọn àfáà ya, ọwọ́ níwọ̀n àwọn àfáà wájú.
Ẹ má ti lọ, ẹ má ti lọ. Ìkan nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ó ní wàwádìí nàdá fi mọ́dí sẹ́yìnfì bí lọ́la mudirrun kàwádìí sẹ́yìnfì fi mọ́dí nàdá. Idha anta akramta al-karima, idha anta akramta al-karima malaktahu, wa in anta akramta al-la'ima tamarrada. Kẹ́ tó kú lé ló ti láwọn àfáà ń bọ̀ wá ganu, wọ́n tún wá kú lé, wọ́n tún wá lè lọ. Ẹ dákun, alápẹ̀lẹ́ èèyàn lèyàn máa ń pọ́nlé, ẹn tó bá mọ iyì obì lá máa pọ́nléwé fún. Idha anta akramta al-karima malaktahu, wa in anta akramta al-la'ima tamarrada. Bàbá di òǹdàdà ntọ́ yẹ tó yẹ ká fún mùsùlùmí torí ẹ pé tọmọ yìí ẹ̀sìn Ọlọ́run, tọmọ ṣẹ́ táwọn tó ń ṣiṣẹ́ ẹ̀sìn Ọlọ́run ọba gbé lọ́wọ́ tó yẹ ká fún, tá a bá lọ gbé fẹ́ni tí ọmọ yìí ẹ̀, bí ìgbà tá a lọ gbé nǹkan tí ò sọ táyé ibi tó tọ́nù, ibi tó yẹ ká ti lo idà, àwa ń lọ gbé ọrẹ síbẹ̀. Ibi tó yẹ ká ti jà, à ń lọ ṣe sùúrù ńbẹ̀. Ibi tó yẹ ká ṣe sùúrù, à ń lọ jà ńbẹ̀. A ti dà á pọ̀ mọ́ra wọn, a ti dà á pọ̀. Ní tó fà rífìn rèé, ní tó fà bùkún rèé. Ṣẹ̀báwọn àfáàní báwọn ọmọ wọn lọ jó lójú agbo wọn, kí ló kù? Wọ́n ti ríra wọn tán wípé àwọn ilé ìkẹwọn fà wọn jẹun lásán ni. Wọ́n kàn fẹ́ mọ fà wọn lóko káwọn jọ mọ jòkó lókù. Ilé àfáà, ìyàwó àfáà, ọmọ àfáà, wọ́n lọ ságbo ẹni yìí lọ jó, wọ́n ń kì wọ́n, wọ́n ń dákọ wọn. Ẹ dákun, kí làpẹẹrẹ tó kù níjà àfáà gẹ́gẹ́ wá níwọ̀n ní tàbùkù wọn? Àfáà míì náà bùkátà rẹ̀ ọ̀dọ̀ tó ń gbé lọ náà lórí pé àwọn arábí kan wá ń jà wọn ni. Wọ́n sì ń gbọ́ káàkiri pé kí lẹ̀ ń ṣe ń fìdáwù yìí, ẹja gbádùn, ẹja yọgbọ́ fìdáwù kí ni ìkónijẹ lásán. Wọ́n sì jókòó bẹ́ẹ̀ náà. Wọ́n ní àwọn àfẹ́ mọ́ bá fìdáwù lọ, tó bá ṣe pé nítorí ẹ̀sìn Ọlọ́run náà bá fi wà ń bẹ̀ lóòótọ́, tí wọ́n wá mọ pàtàkì tọ́lọ́run bá ṣe fún wọn, kò dórí ìjòkó nǹkan tó mọ ṣàdúrà fẹ́ni tó kù, kó kálukú máa lọlé rẹ̀. Ẹ dìde, ẹ máa lọ ibi tẹ́ ti fẹ́ ṣàdúrà fún yín, máa ṣàdúrà, àdúrà báyà tó kú. Àbádùn òní bá ní ẹfún alẹ́ nípa dùn òní bá afẹ́ ìparí ọ̀rọ̀ yín jàre. Jazakumullahu khairan.
Ẹnu kalẹ̀, àwọn àfáà ga ẹnu kalẹ̀.
Wọ́n ga o, wọ́n sì ga, wọ́n ga.
Kò ti tọ́jà Ọlọ́run. O rí yàn sọ fún ọ wípé o ti bèrè pé kí Ọlọ́run ó ṣe. Tó sì jẹ́ sí pé gbogbo ẹni tó bá lóun máa faṣọ ìyá àwọn àfáà, ìyá àwọn onímọ̀. Ọyẹ́ yìí.
Ṣẹ́rí gbogbo táfà sọ yìí báyìí, àmàjìyàn pé kò lè rí bẹ́ẹ̀. Àmọ́ ipò wo làwọn àfáà àwọn náà wà? Àwọn tọ́lọ̀ mọ́ fi wọ́n ṣe fáàrí, ulul ilmi qa'iman bil qisti, àwọn tí wọ́n dúró déédéé ni, àwọn tí wọ́n dúró déédéé ni, tán pàṣẹ déédéé, tán pàṣẹ dáadáa, tí wọ́n sì dúró lórí ìlànà tànẹ́bì sallallahu alaihi wasallam. Kìí ṣe àwọn àfáà jẹgúdújẹrá, kìí ṣe àwọn àfáà tó pé àtẹnujẹ ń darí wọn káàkiri, kìí ṣe pé àwọn àfáà tó pé àwọn náà fẹ́ tara ẹnìkan lókọ sẹ́ni iṣẹ́ nǹkan wọn lábùkù ni. Ṣé àwọn àfáà ṣe ń lòdì àwọn ará bí tó ṣe ń káàbùkù wálé ni? Eléyìí kan tásìkò tọ́lọ̀ náà rò ó tó ni ẹjẹ́ ń kálukú wọn náà gbà sára bẹ́ẹ̀. Wọ́n sà ti fi, wọ́n ti fi, wọ́n ti fi kẹ́ra, wọ́n ti fi kẹ́ra. Ẹja mọ wo kí ni next, ẹja mọ wo kí ni yóò jẹ next wọn padà. Ǹjẹ́ wọn ó lè sọ̀rọ̀? Ǹjẹ́ wọ́n padà sọ̀rọ̀ sí pé tó ṣe yá àkọ́lẹ́tọ̀ o, torí tọ́lọ́nà kan fi dúró awo tọ́lọ́ mọ́ ọlá ni o. Wọ́n tó bẹ́ẹ̀ kí wọ́n sọ síbi tí yẹn bá ti rí ìbàjẹ́ ká mọ́kọ́ bàjẹ́ náà sínú ohun tó ń pè ní jáfa náà nù. Ẹwọ afẹ́dá kan, ibi tó yẹ ká sọ̀rọ̀ lọ, ká sọ̀rọ̀ lọ́bẹ̀. Àní tó ṣe àní ọ̀dà àsọpọ̀ dà, àmọ́ táwọn àfáà náà lọ kó rẹ́ra wọn ni wọ́n fà á. Adìẹ ló dé kíkọ́ lọ̀pọ̀lọ́ mọ̀ wípé ní kí èso gun náà ló wà lórí òun, ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ ni tí ó bá lọ gbé e bá ń kọ́. Ẹwọ kọ́ lọ́wọ́ sáà náà wájáde. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.